Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ wa ní ààyè tí ẹ ti ń gbọ́ wa lásìkò yìí tí ẹ ń gbọ́ wa sí àkọ́tún ètò yìí, ètò yìí, ètò wa Qasasul Qur'an al-Karim àbí Qisasu al-Qur'an al-Karim. So níbi tí a ti máa ń yànnàná àwọn kísọ̀, àwọn ìtàn tí àyè wọn tí Qur'an sọ fún wa. So lónìí èyí tá a máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí a ti sọ fúnra wa láti bí ẹ́písòdù mélòó sẹ́yìn pé tíra àfàwà Ibn Kathir tí ń jẹ́ Qasasul Qur'an òun náà ni a máa lò gẹ́gẹ́ bí handout. So a ti sọ̀rọ̀ nípa Habil, nípa Qabil àti Habil. Èyí tó kù ní nàbà 2 ẹ bá fa ṣe mention rẹ̀ síbẹ̀, òun náà nípa Ibrahim al-Khalil àti An-Namrud. So Ibrahim al-Khalil àfa ẹ̀ ànábì Ọlọ́run ọba ńláńlá, so ń jẹ́ pé òun ni nínú àwọn orúkọ tí wọ́n máa fi ń pè wọ́n àbí nínú àwọn àlàyé tí wọ́n máa fi ń pè wọ́n ni pé Abul Anbiya, pé àwọn ni wọ́n bí gbogbo àwọn bàbá, gbogbo àwọn ni bàbá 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 gbogbo àwọn ànábì Ọlọ́run ọba. Nítorí pé kò sí bí ẹ bá ṣe tọ́ gbogbo àwọn àǹbíyá, àwọn àǹbíyá, àwọn àǹbíyá, ẹ padà máa tọ̀ wọ́n, yóò máa jẹ́ àrọ́mọdọ́mọ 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 Ibrahim ni. Bóyá láti pàṣẹ ti àti pàṣẹ ti Ishaku ni àbí láti pàṣẹ ti Ismail. So bí yẹn ti yẹn tó tá a bá wò lápèjúwe èyí ká wà Nabi sallallahu alayhi wa sallam, Anabi sallallahu alayhi wa sallam nísìn àrọ́mọdọ́mọ Ismail ni Anabi sallallahu alayhi wa sallam jẹ́. So gba àwọn yòókù náà nísìn, tá a bá wo Ishaq, òun bí Yakub, Yakubu ó bí Yusuf, ń tọ̀ lọ báwọn, ń tọ̀ lọ báwọn, ń tọ̀ lọ báwọn. So yẹn náà wọ́n fi ń pè á àṣẹ Anabi Ibrahim o Abul Anbiya. So Ọlọ́run dẹ̀ jẹ́ yanu kọ́ ni pé wattakhadha Allahu Ibrahim khalila. So wọn ló fi jẹ́ pé al-Khalil tí wọ́n sọ ń bẹ̀ yẹn pé ààyò Ọlọ́run ọba, ààyò Ọlọ́run ọba. So nínú àwọn bí wọ́n ṣe máa ń pè ó kọ́ pé Ibrahim al-Khalil. So Anabi Ibrahim, anabi Ọlọ́run ọba ńláńlá ni wọ́n, tó jẹ́ pé Ọlọ́run ọba ó ṣe àwọn náà bó ti ṣe wù wọ́n, ó ṣà wọ́n náà lẹ́sà ní èyí tó wù Ọlọ́run ọba kó ṣà wọ́n náà lẹ́sà, ó fa àwọn náà sọ ó kọ̀ọ̀kan, ó fa àwọn náà ṣe ibì kan pé ìwọ náà tún di kinní kan mú nínú ìtàn Islam, tó ṣe pé samakumul muslim millata abikum Ibrahim. So ojú ọ̀nà ìgbà tó náà bá ń sọ fún wa nínú Suratul Hajj, wọ́n ń sọ bọ́, ń sọ bọ́, ń sọ bọ́ wa ní millata abikum Ibrahim, pé ojú ọ̀nà Islam yìí o, òun náà ní ojú ọ̀nà tí bàbá yín Ibrahim tí ó là kà. So Ọlọ́run fi àwọn náà, ó fi wọ́n ṣe ẹ̀sà kan díẹ̀ nínú ọ̀rọ̀ Anabi Ibrahim nìyẹn. Ó kí ẹjẹ́ káwá ka àyà ìtọ́lọ́wọ́n bá ń sọ fún wa nínú Suratul Baqara tọ́lọ́wọ́n bá ń sọ nípa Ibrahim, èyí tó wá kó wọn àti Namurudu jọ. Torí àti sọ pé Anabi Ibrahim anabi Ọlọ́run ni, tọ́ba kò sí èméjì mẹ́pẹ́ ẹni tó bá ti jẹ́ anabi Ọlọ́run ọba, ẹni tọ́lọ́run ọba nífẹ̀ẹ́ sí ni, ààyò Ọlọ́run ọba ni, ẹni tọ́lọ́run ọba ń bá sọ̀rọ̀ iná ẹni tọ́lọ́run ọba máa ń fi tó dá ìwọ náà mo tún ṣe ẹlẹ́sà ni, ẹ̀sà Ọlọ́run ọba ni. So Namurudu àdúwòlọ́ ọ̀tá Ọlọ́run ọba ni Namurudu jẹ́. Ókè àyà kan wá ń bẹ tọ́lọ́run ọba fi nàrètì tó fi sọ fún wa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin Anabi Ibrahim àti Namrud. Níbi àyà yẹn lọ́lọ́run ọba ti sọ pé alam taro ìyá Muhammad sallallahu alaihi wasallam, sóòrí ni ila alladhi hajja Ibrahim, lọ́sọ́dọ̀ ẹni tí ó compete, ọ̀dọ̀ ẹni tó jẹ́ pé ó dispute pẹ̀lú Ibrahim, ó bá Ibrahim ṣe competition, ó bá wọ̀ yájà fi rabbihi nípa Ọlọ́run ọba. Gbà tí Ibrahim òun sọ̀rọ̀, ó ń preach nípa Ọlọ́run ọba, tọ̀hún bá lọ bá wọ̀ yájà pé a kí ni nǹkan tó ń sọ, Ọlọ́run ní ìjẹ́ òrí ó ń tọ̀ òun ni. So Nàmúrúdù náà nìyẹn. Wọ́n ní an atahu Allahul mulk, kò sí nǹkan kan tọ́lọ́run ọba tó ra ń gbá rẹ o, ju pé Ọlọ́run ọba náà ló tún fún un lọ́lá lọ. Ọlọ́run fún un lọ́lá, ọlá àwọn iṣẹ́ tó yẹ kó máa lò láti máa fi sin Ọlọ́run ọba, ìwọ́n ń lò láti máa fi tako ti tọ́lọ́run ọba. Idh qala Ibrahim, nígbà tí Ibrahim ń sọ Rabbi alladhi yuhyi wa yumiit, ìgbà tó béèrè pé ta lọ́lọ́run rẹ gan, sọ pé àwọn míì náà ń bẹ nísìnyí pé Ọlọ́run wo lẹ́ ń pè wá sí, kí ni Ọlọ́run gẹ̀ẹ́gẹ́ aṣọ ta ló ń tọ̀ òun. So òun náà wá béèrè, ẹni tí bá ń wírú ọ̀rọ̀ nìyẹn tí ń béèrè pé ànábì wo ni, kí ni nǹkan tẹ́ ń pè wá sí, Islam wo ni, àwọn àrọ́mọdọ́mọ Nàmúrúzù nù. So wọ́n ní idh qala Ibrahim, Ibrahim ń sọ pé Rabbi alladhi yuhyi wa yumit.
Ọba tèmi o, tó bá yẹ kó o béèrè àbí tí o bá yí ọ, bó bá sì yí ọ tó ń ṣe bí ìgbà pé òun pretend bí ìgbà pé kò yí ọ ni, ọba mi lọba tó jẹ́ pé ó lè yèèyàn, ó sì lè pààyàn. Kọ́ọ̀lù Nàmúrúdù, wọ́n ní para tí Nàmúrúdù sọ náà ni pé ana uhyi wa umit, èmi náà lè pààyàn, èmi náà lè yèèyàn, mo lè pààyàn. So a padà sọ bó ló ṣe ṣe, ó wá lo ọgbọ́n. Ọgbọ́n òun náà ni pé wọ́n ló ní kí wọ́n méèyàn méjì wá, èèyàn méjì. Bẹ́ẹ̀ ni nǹkan tí Ibrahim ń sọ ọ̀tọ̀ ni, nǹkan tó ń sọ ọ̀tọ̀ ni. Ó ń twist ọ̀rọ̀ Ibrahim, Anabi Ibrahim. Ibrahim lọ́lọ́run ọba lè pààyàn, èèyàn kan náà lọ́lọ́run lè ṣe fún irú wa yìí nísìn. Ọlọ́run ti ìgbà kan bẹ tá a sá lámùnà kó ń ṣe Ahmed kúrọ̀, ìgbà kan bẹ tí a ò sí láyé tí wọn ò mọ̀ pé bóyá ẹnìkan wáyé tí ó mọ̀ wá jẹ́ ó kọ báyìí. So ìgbà kan nu Ọlọ́run ìgbà ó pa wá nù nígbà yẹn. Nísìn báyìí tá a tún ti ń sẹ̀mí yìí, ó tún yè wá nù. So yìí wáyò mẹ́tù nù. Ó ti yé. Tó bá tún yá lẹ́yìn sẹ̀mí gẹ́gẹ́ bí ìgbàgbọ́ tàwa mùsùlùmí, ẹ̀hẹ́n, àbí ìgbàgbọ́ tó yẹ pé kódà ẹni tí èsè mùsùlùmí gan ó gbọ́dọ̀ mọ̀, torí tó bá ní èyí kú ó dáa, bàbá rẹ tó rí mọ́ oníbo ló lọ, òkè bóyá bàbá rẹ tí kú, bàbá bàbá rẹ, bàbá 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 rẹ, àwọn forefathers ẹni bí wọ́n wà, ṣé wọ́n travel ni? So ìyẹn kò kọ́kọ́ mi rò bóyá ẹni tó bá ní làákàyè kan tí common sense ẹ̀ ń ṣiṣẹ́, ó yẹ kó wọ́n ṣe kọ́kọ́ dispute eléyìí náà. Ìyẹn máa ń kú, ẹni tí ṣe ń pààyàn náà lọ́lọ́run. Ok, wọ́n wá ní Ibrahim wá ń sọ fún un bẹ́ẹ̀, ó wá ní ana uhyi wa umit, èmi náà lè yé èèyàn, mo lè pààyàn. Ìkan tó ń wá ṣe ni kó ní ká lọ méèyàn méjì wá, á padà tún sọ, ó dá ipá fa tún sọ nù tíra yìí, ó ní ká lọ méèyàn méjì wá, ó wá ní kẹ́nìkan máa lọ, ó ní kí wọ́n pa ẹnìkan, ó ní òun náà nísìn ahyaytu hadha wa amattu hadha, òun ti pa eléyìí, òun ti yé eléyìí. Ẹ̀rì ó twist ọ̀rọ̀ Anabi Ibrahim. Ah, Ibrahim wa ní òkè orí yẹn twist àbí khalas, Allahu akbar, Allahu akbar aleyhi salam. So Anabi Ibrahim ní òkè òun ò pò smart lójú ara àbí ó dáa, fa inna Allaha ya'ti bi shamsi min al-mashriq fa'ti biha min al-maghrib. Òpó ọgbọ́n, ẹ̀hẹ́n, o smart àbí ọ̀dà tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run ọba, ọba tí máa ń yọ oòrùn, ọba tí èmi ń wí iṣẹ́, oòrùn tiẹ̀ ní máa ń yọ láti ibi títí máa ń yọ òun láti east, tíṣẹ́ máa ń wọ̀ ní west. Ó ti yé. Ọba tí òun sọ yìí tóun polongo fún ọ yìí, òun lọ́ba tí máa ń yọ oòrùn láti ibùyọ oòrùn, tó dẹ̀ máa ní kó máa wọ̀ sí ibùwọ̀ oòrùn. Fa'ti biha minal maghribi. Ẹ̀yin ẹ̀wọ̀gbọ́n tó bá sọ wọn pé ó yá ìwọ náà yọ bẹ́ẹ̀, tó bá ní ó yá ṣe bọ́lọ̀ tí ń ṣe òun pé kí ìwọ náà yọ oòrùn láti ibùyọ kó sì yóò wọ̀ láti ibùwọ̀, ó lè tún dàrú papọ̀ tí ó ní oòrùn tòun ni ó yọ lọ́la níbẹ̀. Ó wà ní no, mọ́jà da ọmọ pọ̀ ń wọ́ọ̀dù, gẹ́gẹ́ bá àwọn Yorùbá ṣe máa ń sọ, kọ́ ọmọ mọ́ dàpọ̀ ń wọ́ọ̀dù. Ìwọ tiẹ̀ tó bá fẹ́ yọ oòrùn tiẹ̀ táwọn ìmọ̀ pé ó lágbára lóòótọ́, ibi títí west òun, ibi tóòrùn ti máa ń wọ̀ òun, ibẹ̀ ni ó ti jẹ́ kí tiẹ̀ yọ. So òun ni ó fi clear, ni yóò fi gbogbo ó fi hàn pé òòrùn tọlọ́hun rèé, òòrùn ti Nàmúrúzù rèé. Wọ́n ní fàbúhìtà lẹ́dí káfà, ètè bá orí dẹ́rẹ̀dẹ́rẹ́, buhit, àṣírí irọ́ rẹ̀ tú. Wallahu la yahdi al-qawma adh-dhalimin. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọbẹ̀ fi ọ̀nà mọ ẹni tí ò bá rẹ́dì láti mọ̀nà. La yahdi al-qawma adh-dhalimin, ẹni tó àwọn alábòsí Ọlọ́run ọbẹ̀ fọ̀nà mọ̀ wọ́n. Wọ́n lẹ̀ ní ẹni yìí, ẹni tí ó dispute, ẹni tó bá Ibrahim ṣe fanfa yìí, òun ni Malik Babil, ọba Babil tó kọ ẹ̀ ń jẹ́ Namrud bun Kanaan bun Kush bun Sam bun Nuh. Ẹ̀rí òun náà àrọ́mọdọ́mọ anabi Nuhu náà tó lòun náà. So náà ló fi jẹ́ pé nínú àwọn ọ̀rọ̀ tí a máa kà, tá a máa rí kà, àwọn ọlọ́mọ kéwú la máa rí i pé wọ́n ní pé ayé yìí rí, Ọlọ́run ọba ti ṣe tó jẹ́ pé àwọn mẹ́rin kan wọ́n ní kápá lórí àti masharikul ard àti magharibuha, pé àti ibùwọ̀ oòrùn ayé àti ibùyọ oòrùn ayé, Ọlọ́run ọba ti kó sẹ́ ọ́ndà àwọn mẹ́rin kan. Àwọn méjì nu wọn, wọ́n jẹ́ mùmìnì, àwọn méjì nu wọn, wọ́n jẹ́ kèfèrí. So wọ́n á ní àwọn méjì ń yàní malaka dúnìyà, àwọn kan ti jẹ gàba lórí ayé rí before káwa tó wáyé, kí ìjọ Ànábì sallallahu alaihi wasallam tó wáyé, tó yẹ pé wọ́n jẹ gàba lórí ayé, mashariqaha wa magharibaha arba'a, àti ibùyọ oòrùn àti ibùwọ̀ oòrùn, àwọn mẹ́rin kan, mu'minani wa kafiran, Mùmíní méjì àti káfìrí méjì. Ẹ̀wà ara àwọn mùmíní méjì ń Suleiman bin Dawud alayhi salam. Suleiman, anabi Suleiman tó jẹ́ ọmọ anabi Dawuda, ẹ̀rí Ọlọ́run ọba náà ó dá wọn náà lọ́lá. Ẹ̀rí mulkan la yanbaghi li ahadin min ba'di, gẹ́gẹ́ bí anabi Suleiman ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run ọba, wahabli mulkan la yanbaghi li ahadin min ba'di. So pé anabi Suleiman náà wọ́n béèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún mi lọ́lá kan tó jẹ́ pé ẹlòmíì ò ní nírú rẹ̀ lẹ́yìn mi. So Ọlọ́run wá ṣe ọlá náà fún wọn, ó tẹ́ ọlá náà fún wọn gan tó yẹ pé àwọn máa ń kọ́ńtúrò àwọn àlìjẹ̀nú ni. So Ọlọ́run ọba ni o, tó gbogbo nǹkan tá a máa sọ, a máa sọ yẹ wípé a máa rí pẹ́ lòmíì tó lè má lágbọ́yé yóò máa gbọ́ wa, á wà máa ṣàtúnṣe wọn. So Ọlọ́run ọba ló ṣe àwọn àlìjẹ̀nú rọ̀ fún wọn. Ó yàtọ̀ sí ìwọ tó ń lọ wá àṣírí ibú, àwọn kátàlí ibú, láti pé kò fi máa pe àwọn ọ̀rọ̀ wá níyà. Fi farq bẹ́ẹ̀ náà ìwọ tó jẹ́ pé òun láàrin ànábì Suleiman tó jẹ́ pé wọ́n rawọ́ ra sẹ̀ ni wọ́n bẹ lọ́hùn, kódà wọn ò àdádà rẹ̀, wọn ò sọ fọ́lọ́hun pé irú ọlá báyìí mo fẹ́, wọ́n ní mulkan, wọ́n túlẹ̀ ẹ̀rí wà nẹ́kìrọ̀ ni pé Ọlọ́run mo fẹ́ jó fún mi lọ́lá kan, la yanbaghi li ahadin min ba'di, ọlá tí ò tọ́ fẹ́ lómi tẹ́lómi ò ní irú rẹ̀. So wọ́n àwọn afọwọ́ ní an-nakratu tufidul umum. So nakira wọ́n túlẹ̀ ni ẹ̀rí, wọ́n á béèrè bẹ́ẹ̀, Ọlọ́run wá ṣàkọ́rọ̀ àwọn àlìjẹ̀nú fún wọn, ọmọ wa ń kọ̀ǹtúrò àlìjẹ̀nú, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, mo fẹ́ ṣe báyìí, wọ́n sì mọ bá wọn ṣe lọ. So níbẹ̀ ń torí ẹlòmíì lè fẹ́ sá sábẹ́ bẹ́ẹ̀ pé àyìn Ànábì Suleiman náà kúnlẹ̀ àlìjẹ̀nú, ayẹ́pàwà náà lè máa àlìjẹ̀nú ni. Irọ́ o, ó yàtọ̀. Ọlọ́run ọba ló ṣe àwọn àlìjẹ̀nú rọ̀. So bí idhni rabbihi ni ẹ̀tígẹ́tì, bí idhni rabbihi, pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run ọba rẹ̀ làwọn àlìjẹ̀nú wọn fi ń ṣiṣẹ́ fún Ànábì Suleiman. Kódà Ọlọ́run tó sọ ní sọ́sọ́ sábà pé wa man yazigh minhum, ẹni bá lọ ní òun ò ṣe, Ọlọ́run gan ó ti tún níyà tí ó ti níyà tí ó fi jẹ́ nínú wọn. So ó yàtọ̀ sí wọ tó jẹ́ pé wọ́n ló ń wá kátàlí, wọ́n ló ń wá síríkì láti pé o fẹ́ fi máa kọ̀ǹtúrò àwọn àlìjẹ̀nú. So nínú àwọn mẹ́rin ta ni wọ́n ti jẹ gàbádùn ayé òun ni Suleiman ibn Dawud. Àkànra sọ díẹ̀ ká lè mọ irú ọlá tọ́lọ́run bá ṣe fún anabi Suleiman. Nínú wọn náà ni Dhulqarnain tá a sọ fúnra wa nínú àwọn ẹ́písòdù tó ṣáájú. Dhulqarnain ta ní pé níbi tí Ọlọ́run bá ṣe dáadáa fáwọn náà dé, tán bá léèyàn kan rìn gbogbo ayé tó rìn po, Dhulqarnain ni. So mùmìnì làwọn náà, ayẹ́pẹ́ àwọn mùmìnì méjì tọ́lọ́run bá ti kó ayé lé lọ́wọ́, kó ayé lọ́wọ́ rí síwájú àwọn nìyẹn. Ẹ wá rí àwọn káfíìr méjì yẹn, wọ́n ní Nàmúrúzù tó jẹ́ ọ̀tá Ọlọ́run yìí tí ń takò Ànábì Ibrahim yìí, àti Bukhtansur, àtẹni tí ń jẹ́ Bukhtansur. So bí ìyẹn ti ṣe jẹ́ nìyẹn. So níbẹ̀ yẹn Ọlọ́run ọba nínú àyà kan náà ó ń sọ̀rọ̀ Ànábì Ibrahim, ó dẹ̀ fi ọ̀tá Ọlọ́run, ọ̀tá Ànábì Ibrahim èyí òun Namrud ó fi síbẹ̀. So a dẹ̀ sọ fún wa gbogbo àwọn ọgbọ́n ète tí kí là ń pokọ rẹ̀ tí Nàmúrúdù dá gbà tí Ibrahim sọ fún un pé ókè ó fẹ́ mọ Ọlọ́run, ó dá ọba tí máa ń yéèyàn tí máa ń pààyàn, òun náà lóun náà lè yéèyàn, òun náà lè pààyàn. Ó sì ní kí wọ́n lọ mú àwọn méjì wá pé kí wọ́n pẹ́ nìkan, kí wọ́n fẹ́ nìkan lẹ̀. Àwọn Ibrahim náà fi hàn ó dáa tó bá rí bẹ́ẹ̀, ó ya ẹja tó ń gbé gba ọ̀nà bòmíì. Nínú àwọn ìgbà wa tí wọ́n gbà wá, wọ́n nígbà tó padà rí bẹ́ẹ̀, ẹ rí i pé anífàbú hitalẹ̀ ní kàfárọ̀ pé ojú wa tì í, ojú ti Nàmúrúdù pé ah ọkùnrin yìí gẹ̀ẹ́tì mi, kí wá ló kù lẹ́yìn ìgbà yẹn tí Nàmúrúdù padà ṣe, á padà mọ́ á gbọ́ eléyìí wọn lá máa gbọ́ nínú ẹ́písòdì tí ó ń bọ̀ bi'idhnillahi ta'ala. So abẹ́lọ́n subhanahu wa ta'ala, gbogbo èyí tí a gbọ́ ní òní kọ́lọ̀n kí ó mọ́sà ṣe ní nǹkan tí ó wúlò fún gbogbo wa láyé àti ní alqiyama. Hadha wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.